Ìjọba ìpínlẹ̀ Ondo fẹ́ gba 2,000 olùkọ́ síṣẹ́. Ìjọba ìpínlẹ̀ Ondo ti kéde ìpinnu rẹ̀ láti gba 2,000 olùkọ́ sí àwọn iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama tó jẹ́ tìjọba nípínlẹ̀ náà. Gómìnà Lucky Ayédatiwa ló ṣèlérí yìí lásìkò tó ń ṣe àkànṣe iṣẹ́ kan tí wọ́n kọ́ sínú ọgbà iléèwé Fìwàṣayé Girls Grammar School tó wà nílùú Àkúrẹ́ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù kẹta ọdún yìí. Gómìnà Ayédatiwa, ẹni tí igbákejì rẹ̀ Ọ̀gbẹ́ni Ọláìdé Adélámì ṣojú fún níbi ètò náà, ní ìjọba òun yóò tẹ̀síwájú láti máa mójútó ètò ẹ̀kọ́ nítorí pé ìwọ̀nba ìgbìyànjú tí àwọn ṣe tẹ́lẹ̀ lẹ́ka náà ti ń so èso rere. Ó ní ìdí rèé tí òun fi pàṣẹ gbígba àwọn olùkọ́ tuntun bíi 2,000 kún àwọn tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀, tí òun sì tún san owó tó tó bíi mílíọ̀nù lọ́nà 650, ₦550 million, gẹ́gẹ́ bí owó WAEC àwọn akẹ́kọ̀ọ́ lọ́dún 2024 yìí. Gómìnà wá rọ àwọn tí wọ́n bá nífẹ̀ẹ́ láti gba fọ́ọ̀mù kí wọ́n máa tẹ́tí léko fún ìgbà tí ètò ọ̀hún yóò bẹ̀rẹ̀ gan-an. Olùṣeyẹ Iyadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.